Ṣe announcement kan wípé ọmọ IYP tó bá jẹ́ pé fún ìdí kan àbí ìkejì ó lọ sí ilé ìwòsàn láàárín ọdún 1 sọ́dún 2 sí ìgbà tá a wà yìí, tó ní ilẹ̀ Yorùbá tàbí ní Nàìjíríà bọ̀, tó jẹ́ IYP ni, ẹ jọ̀ọ́, tó yẹ pé ńgbà tẹ́ lọ sílé ìwòsàn, wọ́n á sọ fún yín pé wọ́n fẹ́ ṣe operation fún yín, operation tán dẹ̀ ń kúnyàn lóorun ni, ẹ máa ṣe ẹ máa gbìn ìgbà yín nímọ̀ràn wípé kẹ́ lọ sí ilé ìwòsàn, ẹ lọ check ara yín o, ṣé gbogbo ara yín pé? Nǹkan tọ́lọ́run fi sílẹ̀ tó fi síbẹ̀ fún yín ó pé, àti pé wọn ò fi ti ẹran pààrọ̀ nǹkan kan lára yín. Ẹ jọ̀ọ́, ẹ lọ ṣe ìwádìí o. Tó jẹ́ pé ẹ ṣe operation, wọ́n kùn yín lóorun, ẹ lọ wádìí pé ṣé ara yín pé o, gbogbo ohun tọ́lọ́run fi síbẹ̀ pé o, èyí tó dẹ̀ wà ń bẹ̀, ṣé ti èèyàn ni, kì í ṣe tẹranko? Ṣé kì í ṣe tẹni tó kú tí ò ṣiṣẹ́ mọ́ ni? Ẹ wádìí pé ẹ pé. Tá a bá rí ẹni tó jẹ́ pé bóyá nítorí bí nǹkan ṣe rí ní Nàìjíríà tó ta bá ilẹ̀ Yorùbá, tí ò bá rí owó láti sọ pé òun fẹ́ lọ ṣe àyẹ̀wò ara òun, pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run, ẹ máa gbàdúrà káwọn Gòláyàtì tètè wó lulẹ̀, kan kú, kan parun, kan máa lọ sí ẹ̀fà àwọn tán ti wà. Pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run, orílẹ̀-èdè Yorùbá, ètò ìwòsàn àbí ètò ìwòsàn, something like that, healthcare wa, ó máa take care of it, á bá yín ṣe àyẹ̀wò yẹn. But in the meantime, ẹ try láti gather information àti document lórí ìgbà tẹ́ ṣe operation yẹn àti hospital tẹ́ ti ṣe gbogbo ẹ̀. Ẹ ṣáà ní details ẹ̀ lọ́wọ́. Tó bá yá, Ọlọ́run ti ṣèyanu, a máa sọ̀rọ̀ lórí yẹn. But wípé wọ́n máa gbé ara ọmọ IYP kan just like that, ah, kò ní ṣeé ṣe o. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ ṣe ìwádìí. Gbogbo ẹni tí a bá ti ṣe operation, Ọlọ́run ní jẹ́ ká rí ogun operation pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Ṣùgbọ́n ẹni tó bá ti ṣe, tó dẹ̀ jẹ́ pé wọ́n kùn lóorun ni, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ká mọ̀ ní kíákíá. Mo lè sáré jù nǹkan kan síta fún yín lórí yẹn. Gbogbo ilé ìwòsàn pátá ní DIY, kí lẹ́ ń pè, ilé ìwòsàn náà ní hospital now, ilé ìwòsàn pátápátá, gbogbo ibi tí wọ́n bá ti ń ṣe operation, ẹ lè rí o. Ẹ máa wò wọ́n báyìí, ẹ lè súnmọ́ bẹ̀, ẹ lè wọ bẹ̀, ṣùgbọ́n ẹ máa máa wò. Mí ní sọ ju bẹ́ẹ̀ lọ fún yín. Ṣùgbọ́n pé èèyàn kan máa ṣe operation kan níbì kan tó hide, irọ́ o, Ọlọ́run ò jẹ́. Gbogbo oníkàkùn máa máa rí báyìí. Tó bá wà allowed láti wọ bẹ̀, ẹ máa rí tó clear dáadáa. Pé wèrè kan wá gbé organ yín, àbí wèrè kan máa yọ nǹkan kan, níbo ni? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kan tó yẹ pé nǹkan tó ń fẹ́ ṣe, wọ́n á ti kọ́kọ́ educate ẹ̀yin family yẹn kan tó ṣe dáadáa. Á ti yé yín, wọ́n á ti fi hàn yín gan, tẹ́ máa ti rí nǹkan tó ń fẹ́ ṣe. Tí wọ́n bá dẹ̀ ṣe ń ṣe, ẹ máa, oh God, ó dà pé mo ti ń give too much information, but ẹ má worry. But pé èèyàn kan máa lóun yọ organ èèyàn kan àbí ọ̀kan, kì í ṣe ní ilẹ̀ Yorùbá. Ọlọ́run ti fún wa ní ìmọ̀, ọgbọ́n, òye kọjá bẹ́ẹ̀ yẹn. Ó kù díẹ̀, ìyanu ti ṣẹlẹ̀.